Ẹ kú dídí àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn olórí ẹ̀sìn Islam ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe àgbéyẹ̀wò ìgbésẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti pagi kìlọ̀ fún aṣòfin Natasha láti wọ́gi lé wíwá sí ilé rẹ̀ ní ìpínlẹ̀ Kogi. Gbajúgbajà ọkùnrin tí ń pera rẹ̀ lóbìnrin Bobrisky ló ti sọ di mímọ̀ wípé kò sóhun tó jọ ọ́ wípé wọ́n fi ọwọ́ òfin gbé òun àti pé April Fool ni. Àwọn Fúlàní ni wọ́n ti wọ̀yáàjà látàrí ọ̀rẹ́bìnrin èyí tí wọ́n sọ pé ó fàjà láàárín àwọn méjèèjì. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, Kẹ́mi Badenoch ló ti sọ di mímọ̀ pé kò sí ìdí tó nítumọ̀ kí orílẹ̀-èdè United Kingdom àti US máa fi ọ̀rọ̀ wọ̀yáàjà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Eric Chelle ló ti sọ di mímọ̀ wípé òun yóò gbìyànjú láti bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Nwaneri sọ̀rọ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Olórí àwọn olórí lọ́lọ́kan-ò-jọ̀kan ní ti ẹ̀sìn Islam ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe àgbéyẹ̀wò ìpè pàjáwìrì èyí tó gbé ní ìpínlẹ̀ Rivers àti bí ó ṣe ní kí gómìnà Fubara lọ rọ́kúnlé fún oṣù 6. Àwọn olórí ẹ̀sìn Islam yìí ni wọ́n sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí gómìnà Fubara ní ilé rẹ̀, tí wọ́n sì sọ di mímọ̀ wípé ìṣèjọba tó dára ni gómìnà Fubara ń lò lọ kó tó di wípé àwọn nǹkan wọ̀nyí ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi àsìkò náà ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n gbìyànjú láti ṣe àgbéyẹ̀wò ìgbésẹ̀ èyí tí wọ́n gbé ní ìpínlẹ̀ Rivers. Bákan náà ni wọ́n rọ gómìnà Fubara láti ní ọkàn akin. Bákan náà wọ́n ṣe ìlérí pé àwọn wà ní ẹ̀yìn rẹ̀, wípé àwọn kò ní filẹ̀ ní gbogbo ìgbà lórí ọ̀rọ̀ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kogi ni wọ́n ti rọ ẹni tí ń ṣe aṣòfin obìnrin Natasha Akpoti-Uduaghan láti wọ́gi lé ìrìn àjò rẹ̀ wá sí ìpínlẹ̀ Kogi. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Milwa Dantawaye, òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí ó fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, William Aya. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ti gbọ́ wípé ìwọ́de kan ni yóò máa wáyé láti fi tako àwọn ìgbésẹ̀ kan tí ìjọba ìpínlẹ̀ náà gbé nípa ti ìkórajọpọ̀ olóṣèlú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lọ́jọ́ àìkú Sunday, lọ́jọ́ ajé àìná. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà wípé nítorí ìdúkòkò ètò ààbò ní ìpínlẹ̀ Kogi ni àwọn ṣe gbìyànjú láti wọ́gi lé gbogbo nǹkan tó lè dàbí ìwà ìwọ́de àti àwọn nǹkan mìíràn. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe sọ di mímọ̀, wọ́n ní eléyìí ló wá tó kan ẹni tí ń ṣe aṣòfin obìnrin Natasha Akpoti-Uduaghan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbọ́ wípé òun náà ń bọ̀ wá sí ilé láti wá ṣe gbogbo pọ̀wọ̀ ṣìnṣìn ọdún. Gẹ́gẹ́ bí arábìnrin náà ti sọ di mímọ̀ wípé òun ò tí mọ̀ bóyá òun yóò gbọ́ràn sí irúfẹ́ òfin yìí, bó tilẹ̀ jẹ́ wípé òun ti gbọ́ nípa rẹ̀, ṣùgbọ́n òun bọ̀ wálé ni láti wá ṣe ọ̀pọ̀pọ̀ ṣìnṣìn ọdún pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ ni. Ẹni tí ń ṣe gbajúgbajà ọkùnrin tí ń ṣe bí obìnrin Bobrisky ló ti yí ẹnu rẹ̀ padà lẹ́yìn tí ó sọ di mímọ̀ pé àjọ tí ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi ọwọ́ òfin gbé òun láì mọ ìdí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá gba orí ẹ̀rọ ayélujára kan kó tó rìn jìnnà ní Bobrisky ti wá bọ́ sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ ni ó ti wá sọ ọ́ di mímọ̀ wípé òun kàn fi eléyìí tán àwọn ènìyàn.
Ní àti wípé àsìkò April Fool láwà yìí, òun ti fi tan àwọn ènìyàn. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé kò sóhun tí ó jọ wípé wọ́n fi ọwọ́ òfin gbé òun. Bákan náà ní ilé iṣẹ́ tí ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀‐èdè Nàìjíríà, bákan náà ni àwọn náà ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti fi ọwọ́ òfin gbé Bobrisky ṣáájú, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ẹnìkan tí wọ́n wá kiri látijọ́ yìí tí ó lè ṣe ìrànlọ́wọ́ fún wọn nípa ti iṣẹ́ ìwádìí. Àwọn Fúlàní tí ń ṣe ọ̀dọ́ méjì ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti wọ̀yáàjà pẹ̀lú ara wọn ní olúùlú ilẹ̀ wa Àbújá lásìkò pọ̀pọ̀ṣìnṣìn ọdún ìtúnú ààwẹ̀ èyí tí ó ń lọ. Wọ́n ní àwọn ọ̀dọ́ Fúlàní wọ̀nyí ni wọ́n wọ̀yáàjà lórí obìnrin tí ń ṣe ọ̀rẹ́bìnrin sí ọ̀kan lára wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ọ̀rọ̀ yìí ni ó yọrí sí ibi tí àwọn Fúlàní wọ̀nyí ti ń lo èròjà ogun láti fi ṣe ìkọlù sí ara wọn, kó tó di wípé iléeṣẹ́ ọlọ́pàá yọ síbi tí wọ́n ti ń fa ìjà yìí, kó tó di wípé àwọn aráabí yìí wọ́n mórí wọ inú igbó tí àwọn kan sì júbà ehoro. Wọ́n ní àwọn méjì tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjà náà ni wọ́n ti ṣe ìrànlọ́wọ́ lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tí ó péye. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe wá sọ di mímọ̀ wípé ohun tí ó fa ìjà náà ni wọ́n lè sọ di mímọ̀ wípé obìnrin ni ó fa ìjà láàrin àwọn Fúlàní wọ̀nyí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé irú eléyìí kò ṣẹ̀ṣẹ̀ máa wáyé láàrin àwọn Fúlàní wọ̀nyí kó tó di pé ó tó wáyé nígbà kan sí i. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe olórí fún ẹgbẹ́ kan tí a mọ̀ sí Conservative United Kingdom Party, Kemi Badenoch, ni ó ti fi àwọn ìdí pàtàkì lélẹ̀ tí United Kingdom kò gbọdọ̀ fi wọ ìyájà ọ̀rọ̀ pẹ̀lú United States. Kẹ́mi Badenoch, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun òní, sọ di mímọ̀ nípa ti ohun tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Donald Trump, èyí tí ó sọ wípé òun yóò máa gba àwọn owó orí kan ní ọwọ́ United Kingdom. Gẹ́gẹ́ bí Kẹ́mi Badenoch ti ṣe wá sọ di mímọ̀ pé wíwọ̀ ìyájà láàrin ìlú méjèèjì yìí ni kò yẹ fún ẹnikẹ́ni tó wá láti ìpínlẹ̀ orílẹ̀-èdè méjèèjì náà, àti wípé yóò jẹ́ kí wọ́n máa lọ sí ẹ̀yìn ní. Kẹ́mi Badenoch wá sọ di mímọ̀ pé kàkà kí wọ́n wọ̀ ìyájà pẹ̀lú ara wọn, kí wọ́n ṣe àdéhùn tí wọ́n sì máa tọwọ́ bọ̀ ní kòpẹ́kòpẹ́. Ní ẹ kò bá gbàgbé, lọ́sẹ̀ tí ó kọjá tí ń ṣe ọjọ́ Ẹtì Friday ní Donald Trump sọ di mímọ̀ wípé òun ti ṣe àwọn àlàkalẹ̀ àwọn àdéhùn kan èyí tí yóò máa mú kí àwọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè máa ṣe kíni bí igi dínà àwọn nǹkan bí owó orí, tí àwọn yóò sì máa sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú àwọn nǹkan tí ó ní ṣe pẹ̀lú owó orí ọjà bẹ̀rẹ̀ láti ọjọ́ 2 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle, ni ó ti gbà wípé yóò nira láti lè yí ìpinnu ọmọdékùnrin agbábọ́ọ̀lù Ethan Nwaneri padà láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Nwaneri, ẹni tí wọ́n bí sí orílẹ̀-èdè England sí bàbá tó jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà àti ìyá rẹ̀ tó jẹ́ ọmọ orílẹ̀-èdè England, tí ó ti ń gbá bọ́ọ̀lù jẹun lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kí wọ́n fà wálé sí orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle, ni ó ti wá sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù England, Thomas Tuchel, ni òun náà ti ń wòye wípé kóun fún agbábọ́ọ̀lù ní láǹfààní láti ṣojú fún àgbàjọ orílẹ̀-èdè England. Gẹ́gẹ́ bí Eric Chelle ti ṣe wá sọ di mímọ̀ pé òun yóò gbìyànjú agbára rẹ̀ lásìkò tí òun bá ṣe àbẹ̀wò sí Alex Iwobi àti Wilfred Ndidi ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, òun yóò bá a sọ̀rọ̀. Bákan náà, ó rọ àjọ NFF láti kọ́kọ́ bá Nwaneri sọ̀rọ̀ kí òun tó tẹ̀síwájú láti lọ bá agbábọ́ọ̀lù náà sọ̀rọ̀. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn olórí ẹ̀sìn mùsùlùmí ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe àgbéyẹ̀wò ìpinnu rẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti sọ di mímọ̀ fún aṣòfin Natasha láti wọ́gi lé ìrìn àjò rẹ̀ lọ sí ilé ní ìpínlẹ̀ Kogi.
Gbajúgbajà ọkùnrin tí ń pera rẹ̀ ní obìnrin Bobrisky, òun ni ó ti yí ẹnu padà wípé April Fool ní pé wọ́n ti fi ọwọ́ òfin gbé òun. Àwọn Fúlàní ni wọ́n ti wọ̀yájà látàrí ọ̀rẹ́bìnrin. Bákan náà, lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, Kẹ́mi Badenoch ló ti sọ di mímọ̀ ìdí pàtàkì tí kò yẹ kí orílẹ̀-èdè United Kingdom wọ̀yájà ọ̀rọ̀ pẹ̀lú US. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Eric Chelle ni ó ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Nwaneri ni òun yóò gbìyànjú láti pè wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan nǹkan ní ṣe wá o. Eré o, eré kàbìtì.